Ikú tó pa Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá ni mo fẹ́ sọ nípa rẹ̀ fáráyé. Tẹ́ni rere bá jáde láyé, dandan ni kájíjàfẹ́ sọ nípa wọn nílé lóko. Gbogbo ẹ̀dá tó gbọ́ nípa ikú ìyá ní bomi lójú tí gbogbo ayé mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Lọ́jọ́ tí Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá lọ, ọmọ ìyá Òkìkí Ọlá Akínsẹ̀hìnwá ó kékékékéké. Fúnmilọ́lá Adégbìtẹ́ ó sun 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 sun. Ọ̀pọ̀ ènìyàn ní gbára dálẹ̀ pé ìyá Dickness ló kú. Tẹ̀bí tará tọ̀rẹ́, ojúlùmọ̀, ará àdúgbò, gbogbo wọn ni wọ́n fi gbé ta. Ọ̀pọ̀ èrò láti CAC Òkè Àánú nílùú Ondo ni wọ́n ń yí nílẹ̀ẹ́lẹ̀. Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá, ẹni rẹ̀ lọ, ikú dúró, ó jẹ́ kó gbéjáre wọ sàré ìlọ́po. Kòkòrò jẹ́ agbádùn obì tó gbó káká. Gbogbo ẹni tó súnmọ́ ọ níròyìn rẹ ní rere. Gbogbo ẹ̀dá tó mọ̀ yá Òkìkí Ọlá, wọ́n sọ rere nípa rẹ̀, wọ́n ròyìn ròyìn. Súnré má jẹ̀kú má jẹ kòló, owó bá ń jẹ lóde ọ̀run ni ọba wọn jẹ. Iṣẹ́ rere gbogbo tó ń ṣe ó ti déwájú ìtẹ́ Olódùmarè ọba òkè tí ń jẹ́ mímọ́. Akọni láàrin obìnrin, ọmọ wọn ní Wòròkó Èkìtì, aya wọn lóńdó ẹ̀gìn, obìnrin kan ṣoṣo bí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Ikú àgbà bomi lójú, àgbọ̀ sọgbẹ́nù ní Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá kú. Aráalé ń jẹsẹ̀ mọ́lẹ̀, ará oko ń bomi lójú bíi tóótó. Ọ̀pọ̀ ará àdúgbò tó ṣe lóore má ní gbàgbé, wọ́n láwọn ò gbàgbọ́ pé ìyá ọmọ ti lọ ní gbogbo ayé bá péjú pèsè ń bẹ̀. Bá a ti yọ ní gbogbo, ẹ wá wèrè lọ bìbà torí gbogbo ilé ayé ṣe rere, iwájú ilé kún ní gbogbo ayé bá ń ròyìn rẹ̀ ní rere. Títí ó fi ṣiṣẹ́ olùkọ́ fẹ̀yìntì, orúkọ rẹ̀ ò bàjẹ́ rí. Obìnrin kan sọ páṣọ tí mo wọ̀ yìí màmá ló ní. Ọ̀pọ̀ ènìyàn ló sọ pé màmá ní fáwọn lóúnjẹ. Gbogbo ayé ló jáde tí wọ́n sọ rere nípa ẹni rere tó lọ sálákejì. Ìyá Òkìkí Ọlá Akínsẹ̀hìnwá, ìyá Fúnmilọ́lá Adégbìtẹ́, erin lọ, igbó palọ́lọ́, lákàtàbù lọ, tìgbó tijù mì tìtì. Mo lọ Christ Apostolic Church, Òkè Àánú nílùú Ondo. Wọn láwọn ò lè gbàgbé ipa rere late Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá láàrin wọn. Níbi ká ṣiṣẹ́ f'Olúwa, ọ̀gá lòún jẹ́. Wọn ló nínú mímọ́, ó láyà funfun, ó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ dénúdénú. Kò sóhun tí ò lè bùnyàn tó bá ní. Níbi ká lọ́yàyà, ká kóni mọ́ra, ká fúnni lówó, ká fúnni lóúnjẹ, ká fúnni nímọ̀ràn, ká gbani lálejò, ká ṣeni lóore, ká dúpẹ́ oore. Kò pé kẹ́ni tó lọ́bẹ̀ ó mọ́ jẹ̀kọ, kì í bínú ẹni tó fẹ́ ṣe rere. Ìtẹ̀síwájú gbogbo ẹ̀dá ènìyàn ní í fẹ́. Abájọ tó gun àwọn ọmọ rẹ̀ fi tàn káàkiri àgbáyé, torúkọ wọn fi gbalẹ́gbalẹ̀ tó dìràwọ̀. Bọ́mọ ò jẹ́ ìyá ò jẹun, abiyamọ tòótọ́. Kí n tó kúrò nílùú Ondo, obìnrin kan ní màmá ló fóun lówó tó ń fi ń ṣòwò nínú ọjà. Ẹni ó fẹ́ kọ́lé ńkọ́, tí ìyá náà wá gba páànù bọ́ǹdù 4. Ìyá Òkìkí Ọlá Akínsẹ̀hìnwá òkú o, ṣe ló lọ sinmi nílẹ̀ míì. Ìdí tí mo fi níyà Fúnmilọ́lá Adégbìtẹ́ òkú, ó lọ sinmi ní. Àwọn tó bá jẹ́ tolúwa máa ń sùn ni wọn kì í kú. Late Dickness Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀hìnwá, ọmọ wọn ní Wòròkó Èkìtì, ọmọ ọwọ́ ọmọ ẹkùn láàfin, ọmọ olóyìí láyẹ̀rẹ̀, ọmọ olóyìí fẹ̀fẹ̀ gúnrẹ̀, òyì ìbájẹ́jẹ́ agbé kọ̀ọ̀bà ti ṣẹ̀rẹ̀ ẹja lúlé rẹ̀, ọmọ alátó gírírí ọ̀rọ̀, ọmọ eléèsì kan pààrọ̀ ká, ọgbẹ́lẹ̀ ìlọ̀nà lórí ọmọdé jẹ̀gbẹ́ òrùkú. Òkìkí Ọlá Akínsẹ̀hìnwá pẹ̀lú Fúnmilọ́lá Adégbìtẹ́, àwọn ọmọ rẹ̀ ń ṣèdárò lẹ́yìn rẹ̀. Iwájú tó lọ kó dára, ẹ̀yìn tó filẹ̀ ò ní bàjẹ́, ikú rẹ̀ dùn yàn dùn yàn. Àwọn ọmọ tó bí ló ní ìforin ewì ṣèdárò rẹ̀. Ajíjàfẹ́ Akéwì lèmi.
Janet Bọ́sẹ̀dé Akínsẹ̀nwá, ó di báibái, ó dìgbà.